Èmi máa bá ṣẹ́ ọ́. Ah. Mi sì ṣàkólọ́. Hey! Ká má ṣiyèméjì ó fojú wo Sọ pé star ẹṣin funfun. Máyọ̀ kan jù sí ọlá pé o. Bóyá lórí ìràwọ̀ kan lọ lókè, ìràwọ̀ tó jù ra wọn. Bóyá o, ìrọ̀ jẹ́ ṣìnà lókè yìí. Méje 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 ìràwọ̀. Adébáyọ̀ lọ lókè. Tóní ọ̀tẹ́ ṣìnà lọ lókè. Méje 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 méje. UTO. Méje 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 méje. Orí àwọn kan yẹn lókè. Méje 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 méje. Méje méje méje. Méje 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 méje. Orí àwọn kan yẹn lókè. Méje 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 méje. Star. Ẹṣin funfun. SDP. Ó ní ọjọ́ ìṣúná o. Prince Adébáyọ̀ nǹkan. Méje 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 méje. Méje méje. Orí àwọn kan yẹn lókè. Orí àwọn kan yẹn lókè. Méje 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 méje. Orí àwọn kan yẹn lókè. Gbogbo ẹ̀bá ake tó ń bẹ níbí yìí. Ó rí wípé àwọn èèyàn kan sá fóòrùn, wọ́n sá sínú ìbòji. Ẹ wò wọ́n, ẹ sọ pé ẹ wà alright.
All right.
Gbogbo wa la máa wà alright last last. Bóyá bàbá olùtọ́jú ènìyàn. Ìwọ́dà. Ẹ̀hẹ́, gbogbo sí tìtì. Àṣẹ lè. Ọ̀sìkìrì. Sára rẹ̀ nà rẹ̀. Jésù olùtọ́jú ènìyàn. Bóyá sára rẹ̀ nà rẹ̀. Bóyá ẹgbẹ́ sókè. Bàbá olùtọ́jú ènìyàn.
Sára rẹ̀ náà rẹ̀. Jésù olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rẹ̀.
Olùtọ́jú ènìyàn yìí. Sára rẹ̀ náà rèé. Jésù olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rèé. Ó yá sọ bẹ́ẹ̀.
Bàbá olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rè.
Jésù.
Jésù olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rè.
Bàbá olùtọ́jú ènìyàn. Bàbá olùtọ́jú ènìyàn. Mo ṣe kábíyèsí rẹ̀. Jésù olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rèé. Ó dáàbò bò mí onítọ́jú ènìyàn. Mo ṣe dáńsákì rẹ̀ wò. Ó gbé mi ga, ó sọ mí dọ̀mọ́. Mo ṣe dáńsákì rẹ̀ wò. Ẹni tó mú mi kúrò nínú ìjì ayé. Mo ṣe kábíyèsí o. Sára rẹ̀ náà rèé. Ẹni ò mọ̀ ní o. Ló fi mí ṣeré o. Mo ṣe kábíyèsí rẹ̀. Sára rẹ̀ náà rèé. Bàbá olùtọ́jú o. Mo ṣe kábíyèsí rẹ̀. Ọba tí rọni lóyè tí fi ní sóyè. Kábíyèsí o bàbá. Ó bá wò ṣùṣù. A sì sọ pé kó jòkó máa rọ. Ó bá sì wú. A tún sọ pé kó jòkó máa rọ̀. Bó bá wù ú. A ní kágbára alágbára kó máa wọ nílẹ̀. Bó bá tún wù ú. A sọ̀tọ̀ sí lọ́lọ́gbọ́n. Bàbá olùtọ́jú ènìyàn. Sàrà rẹ̀ náà rẹ̀. Jésù olùtọ́jú ènìyàn. Mo ṣe kábíyèsí rẹ̀. Ó yàtọ̀ bẹ́ẹ̀. Bàbá olùtọ́jú ènìyàn. Sàrà rẹ̀ náà rẹ̀. Jésù olùtọ́jú ènìyàn.
Sára rẹ̀ náà rè.
A ó kọrin mímọ́, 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 mímọ́. Yíká orí ìtẹ́ Ọlọ́run àwọn ọmọ ogun. Hey! A ó kọrin mímọ́, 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 mímọ́. Yíká orí ìtẹ́ Ọlọ́run àwọn ọmọ ogun. Bóyá kí gbogbo ayé gbéga Jésù Kristi lọ́ba, ẹ mú àdé rẹ̀ wá, ẹ ṣe lọ́ba ọba yé.
Kí gbogbo ayé gbéga, Jésù Kristi lọ́ba, ẹ mú adé rẹ̀ wá, ṣé bàbá àwọn ọba.
Ta ló dàbí rẹ̀ Ọlọ́run àwọn ọlọ́run pé wọ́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 .
Gbéga, Jésù Kristi lọ́ba, ẹ mú adé rẹ̀ wá, ṣé bàbá àwọn ọba.
Kí gbogbo ayé gbéga Jésù Kristi lọ́ba. Engineer, God bless you now.
Gbogbo ayé gbéga, Jésù Kristi lọ́ba, ẹ mú adé rẹ̀ wá, ṣé bàbá àwọn ọba.
Engineer, God bless. Wo wo wo. Wo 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 wo. Hold it down. Díẹ̀ díẹ̀.
Oh yes. Oh yes. Gbogbo ọpẹ́, Gbogbo ìyìn, gbogbo ọlá, gbogbo ògo. Òun náà ni ká máa fi fún ẹni tó tọ́ sí. Calm down, calm down, calm down, bring it down. Ẹni tó bá yẹ ká fi ọlá fún, ẹjẹ́ àfihàn. Ẹni tó bá yẹ ká fi ìyìn fún, ẹjọ́ ẹjẹ́ àfihàn. Ẹni tí ògo àti ọlá bá tọ́ sí, dádì mi àti mọ́mì mi, ẹjọ́ ẹjẹ́ àfihàn wọn. Adúpẹ́lẹ́wọ́ elédùn ọba mi, ọba ìyanu, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, elétí gbóògbàròyé, ọba betílù kára bí ajere. Àti mú ọjọ́ ọjọ́ kò, àmú ọdún ọdún sí kòkòkò ó pé èní. Gbogbo ẹgbẹ́ SDP jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ìpínlẹ̀ Ògùn, mo kí ọkùnrin.
Ìràwọ̀ tó jù ìràwọ̀ lọ. Orí àwọn yóò.
Ìràwọ̀ tó jùra wọn lọ.
Ọ̀jẹ̀ ṣìnà yọ lókèrè.
Ìràwọ̀ tó jùra wọn lọ.
Méje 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 ìràwọ̀.
Ìràwọ̀ tó jùra wọn lọ.
Ẹ sáré ẹ máa bọ̀, ẹṣin funfun ló lè ṣe. Ìrẹ́wọlé ẹ máa bọ̀, ọjọ́ ṣìnà ló lè ṣe. Kò ṣe tán láti ìgbà wà o. Ìyá iṣẹ́ àdó ìgbàgbọ́. Ẹ sáré ẹ máa bọ̀, ẹṣin funfun. Bóyá ẹ sáré ẹ máa bọ̀ yẹ. Adébáyọ̀ ó ti dé ọmọ tuntun. Ó ṣe tán láti ìgbà wálẹ̀ o. Ìyá iṣẹ́ àdó ìgbàgbọ́. Adébáyọ̀ máa bọ̀, Adébáyọ̀ ló lè ṣe. Adébáyọ̀ ló lè ṣe, ó ṣe tán láti ìgbà wálẹ̀ o.
Ìyá iṣẹ́ àdó ìgbàgbé o. Ẹ sáré ẹ máa bọ̀, Adébáyọ̀ ló lè ṣe.
Ọmọ o, ọmọ ògùn iṣẹ́ yá ẹ dìde. Ekulé kókó. Wọ́n ní ká sowọ́pọ̀ o, gbéra sílẹ̀ o, ó yá ògo tuntun, ẹṣin funfun. Ó yá ẹ sáré ẹ máa bọ̀, ẹṣin funfun ló lè ṣe. Ó yá ilé wọlé ẹ máa bọ̀.
Adébáyọ̀ ló lè ṣe, kò ṣe tọ́lá tí ìgbà wálẹ̀ o. Ìyá iṣẹ́ àdó ìgbàgbé o. Ẹ sáré ẹ máa bọ̀, Adébáyọ̀.
Ó yá lọ́wọ́ sókè, lọ́wọ́ sókè, ó máa máa wí pé ọ̀pariwo ìbò. Ọ̀pariwo. Ọ̀jẹ̀ ṣínà yọ lókèrè sẹ́ o, ọ̀pariwo. Adébáyọ̀ ó yá ó yá ó yá. Adébáyọ̀ yọ lókèrè sẹ́ o. Ó yọ o. Adébáyọ̀ yọ lókèrè sẹ́ o. Ọjẹ́ ṣínà yọ lókèrè o. Ó yọ. Adébáyọ̀ yọ lókèrè sẹ́ o. Adébáyọ̀ yọ lókèrè yóò. Ó yá ẹ sáré ẹ máa bọ̀. Honorable Adeola Azeez, Federal House of Representatives, Ìjẹ̀bú Central Federal Constituency. Wọ́n ní ẹ dìbò fún, ẹ wá dìbò fún. Ó yá ẹ sáré ẹ máa bọ̀.
Ẹṣin funfun ló lè ṣe. Nawọ́ ẹ sókè, ó yá, ẹ sáré ẹ máa bọ̀ sẹ́.
Ẹṣin funfun ló lè ṣe.
Kò ṣe tán láti gbà wálẹ̀ o. Ìyá iṣẹ́ àpò ìgbàdo. Ẹ sáré ẹ
máa bọ̀. Ẹṣin funfun ló lè ṣe.
Ó yá yá, ó yá, ó yá, kò rí ìràwọ̀ kan yọ lókè, ìràwọ̀ tó jù ìràwọ̀. Ó yọ o. Méje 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 ìràwọ̀. Méje méje méje. Chris Adéwọlé yọ lókèrè. Adébáyọ̀ for president. Adébáyọ̀ for president. Ọ̀jẹ̀ṣínà for governor. Ológun óyá. Adéọlá Azeez óyá. Méje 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 méje.
Ìràwọ̀ tó jùra wọn lọ. Ìràwọ̀ tó jùra wọn lọ.
Ẹ sọ fún ẹgbẹ́ra ẹgbẹ́ra. Méje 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 méje. Méje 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 méje. Ó yá nà. Orí tipẹ́tipẹ́ lówó tipẹ́ ọmọ ògùn owó tipẹ́ tàbí rẹ̀ aṣáájú èkó. Deputy Governor, ọmọ tí ayé ń lòdì. Olúyẹmí, Alhaji Olúyẹmí, Deputy Governor, Rajà, Deputy Governor, ọmọ ayé ń lòdì. Orí star, star, ẹ sọ pé star, star, a ní tipẹ́tipẹ́ mo lọ tipẹ́, ọmọ ògùn mo lọ tipẹ́.
Àti retí ẹni bí ẹni aṣáájú ètò.
Oya, everybody come and see olótìtọ́ ọkùn ẹni olóró sí àjò òkú. Ọmọ ògùn dáhùn pé ẹ̀yà sí o. Chris Adébáyọ̀ for president. Bí mo ṣe ń sọ lọ, ẹ má lọ fi gbogbo lọ.
SDP, ẹṣin funfun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níta, ẹ máa wọlé bọ̀. A fẹ́ lé wọn léré, wọ́n á sá eré kàbàkàbà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni o.
Ògo tuntun ti dé. Àwa kọ́ la sọ bẹ́ẹ̀, ẹ̀yin ìyá lẹ sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹgbẹ́ tiwa, ẹgbẹ́ asọ̀lúdẹ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ògo Nàìjíríà tó sọnù, àwa ti wá rí ní SDP. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tínú yín bá dùn, ẹ pàtẹ́wọ́ fún SDP. Yes, ẹ jẹ́ ká ṣe é bó ṣe yẹ ká ṣe é, kó lè bá a rí bó ṣe yẹ ó rí ni. Ó ti tó. Kí ni mo sọ? Ó ti tó ká máa ra kóńgò ráìsì lọ́wọ́n lọ́wọ́n. Kí ni mo sọ pé ṣe? Ó ti tó.
It's your Feel Good Radio, Fresh 107.9 FM, Abeokuta. We're live at the Ake Palace ground where the Social Democratic Party, that's the SDP, are doing their campaign flag off. Today, the 14th of January, 2022. It's been a lot of activities for the Social Democratic Party, and we at Fresh FM are live here at the Ake Palace ground as they flag off their campaign. Earlier this morning, there was the unveiling and commissioning of the Presidential Campaign Office and State Secretariat. And of course, there was a walkthrough rally from the Secretariat to the Ake Palace venue of the presidential and gubernatorial campaign flag off that is happening this afternoon. And you get all the latest from the campaign flag off of the Social Democratic Party.
Orí ẹ ti kan òkè, ó máa kan òkè sí i. A kí gbogbo
As I said, it is the campaign flag off of the governorship and presidential hopefuls for the Social Democratic Party. I remember that the Social Democratic Party presidential candidate is Prince Adewale Adebayo, while the governorship candidate is the former commissioner in Ogun State, Engineer Tony Ojesina. Fresh FM were live at the Ake Palace ground where the campaign flag off of the SDP is happening. I have some of my other colleagues here, and intermittently we will, of course, give you an idea of what is happening at the campaign flag off of the Social Democratic Party.
Akínyìn ìdílé àsìkò ní gbogbo tẹ́ ti lórí ọ̀fẹ́ àti máa gbọ́ wa. Ẹ kú ti mọ̀ wípé ibi tá a bá ti rí ṣẹ̀kẹ̀rẹ̀, tá a ti rí dùndún, ó yẹ kẹ́ ti mọ̀ pé orin má jẹ́ káyé ó gbọ́ kọ́ ni wọ́n fẹ́ kọ́ ń bẹ̀. Akínyìn káàbọ̀ síbi àkànṣe ètò, àkànṣe ìgbóhùnsáfẹ́fẹ́ eléyìí tí ẹgbẹ́ òṣèlú SDP, Social Democratic Party, tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀, ìyẹn ìfilọ́lẹ̀ ìpolongo, ìwọ́de ìpolongo tí ọmọ oyè sípò aláṣẹ àti ọmọ oyè sípò gómìnà. Ní báyìí, gbàgede ààfin Aké òun la wà báyìí níbi tí ètò náà tó ti ń fẹjú kẹ́kẹ́. Àwọn ìkàn ìkàn lọ́lọ́kan òjọ̀kan wọ́n ti wà níbí yìí káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ láti pàṣẹ ọmọ oyè sípò aláṣẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, Ọmọọba Adéwọlé Adébáyọ̀. Bákan náà, gómìnà, ọmọ oyè sípò gómìnà ní ìpínlẹ̀ Ògùn, aṣíwájú onímọ̀ ẹ̀rọ Tóyìn Ọ̀jẹ́ṣínà tó tí àwọn èèyàn mọ̀ sí ètò. Bákan náà, igbákejì rẹ̀ tí wọ́n jọ jẹ́ adíje, Alhaji Ààrẹ Gbẹ̀ngà Olúyẹmí FCA, tí wọ́n jẹ́ ọmọ oyè sípò igbákejì gómìnà. Ẹmúkàlẹ̀ tó wọ́kẹ́ ẹmúkàlẹ̀ tọmọ kẹ́ ẹ máa bá wa bọ̀ lórí gbogbo àwọn ìròyìn yẹn, ìyẹn ìfilọ́lẹ̀ ìwọ́de ìpolongo ìbò tí ọmọ oyè sípò aláṣẹ àti ti gómìnà. Ọmọ oyè sípò aláṣẹ fún ẹgbẹ́ òṣèlú SDP, Ọmọọba Adéwọlé Adébáyọ̀. Bákan náà, ọmọ oyè sípò gómìnà lábẹ́ àti bàbá ẹgbẹ́ òṣèlú SDP ní ìpínlẹ̀ Ògùn bẹ́ẹ̀, onímọ̀ ẹ̀rọ Tony Ọ̀jẹ́ṣínà táwọn èèyàn mọ̀ sí ètò, tó ti fìgbà kan rí jẹ́ alábòójútó kọmíṣánná tẹ́lẹ̀ rí lábẹ́ ìṣàkóso gómìnà nígbà kan, ìyẹn Ọ̀túnba Gbẹ́ngà Daniel OGD. Ẹ máa bá wa bọ̀. Gbàgede ààfin Aláké òun la wà báyìí níbi tí ètò náà tó ti ń gbìnàyà. Àwọn èèyàn wọ́n ti ń darapọ̀ mọ́ wa. Ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó Facebook, Fresh 107.9 FM lábẹ́òkúta lẹ máa sáàjì fún lójú òpó Facebook. Ẹ máa bá wa ṣíà rẹ̀ kó lè délé kó dùn káwọn èèyàn lè mọ̀ ibi tí nǹkan dé dúró báyìí. Ẹ máa gbọ́ wa lórí rédíò, ẹ sì máa wò wá kétékété. Ẹ kú kalẹ̀. Ẹ jẹ́ kí n fà yín lé olùkù mi lọ́wọ́ eléyìí tí yóò máa bá yín sọ̀rọ̀ ní èdè Gẹ̀ẹ́sì.
Thank you very much for staying with us. We're still live at the Ake Palace ground where the Social Democratic Party are having their presidential and governorship campaign flag off.
this Saturday afternoon. As I mentioned earlier, they kickstarted activities earlier today with the unveiling and commissioning of the Presidential Campaign Office as well as the State Secretariat. Thereafter, they had a walk-through rally from the Secretariat to Ake Palace venue of this presidential and gubernatorial campaign flag off. The supporters of the Social Democratic Party are all on ground, all decked in the colors of the party to show their support for their candidates. Of course, the message from the SDP candidates will be pushed out to their supporters today, and you can trust that they will ensure that they garner as much support as they can. Of course, you can join us live across our social media platforms, Facebook, facebook.com/FreshFMLive. You can watch the proceedings of this event there. And of course on YouTube, where all you have to do is search for Fresh FM Abeokuta, and you can watch us live there. We will keep you up to speed. And of course, you can be a part of whatever is happening at the campaign ground of the SDP, where they're doing their presidential and governorship campaign flag off by staying on Fresh 107.9 FM Abeokuta.
SDP! Ẹṣin funfun! Ẹgbẹ́ àbẹ́bẹ́ ṣe fẹ́ gbéra rè. Ẹ ti rí bó ṣe máa gbéra, bẹ́ẹ̀ ṣe máa gbé ẹṣin funfun. Ògo tuntun. Thank you. Thank you. Thank you. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ gbogbo ètò. À á fi gbogbo ohun tá a fẹ́ ṣe ń bí lónìí lé Ọlọ́run ọba lọ́wọ́, àdúrà la máa fi bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí síbí máa gbogbo ìlú Ìjàyè, Alhaji Olómù, kí wọ́n máa bọ̀. Alhaji Musa Olómù, kí wọ́n máa bọ̀ láti wá fún wa ní àdúrà nílànà ti Mùsùlùmí. Àdúrà la máa fi bẹ̀rẹ̀. Ẹ mọ̀ pé ohun tó dá ó ń fẹ́ àdúrà. Bí ìlú ṣe rí yóò tẹ́ wá lọ́rùn, ó ń fẹ́ àdúrà bí. À á fi àdúrà bẹ̀rẹ̀. Ẹ̀sìn funfun máa gbéra nìyẹn. Sífì máa gbogbo Ìjàyè, Alhaji Musa Olómù, ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ lórí òkè ń bí ẹjọ́. Ẹjọ́, ẹni tí ò bá ní nǹkan tó ń ṣe lókè yìí kí wọ́n bọ́lẹ̀ ẹjọ́ torí Ọlọ́run. Ẹ̀yin security, ẹjọ́, ẹ tí ò bá ní nǹkan tó ń ṣe lókè yìí, ẹ jẹ́ kí Alhaji máa bọ̀.
SDP, SDP, ẹṣin funfun.
Gbéra.
Ẹṣin funfun.
Gbéra.
Ẹ wò ó, ẹ ṣáà mọ bó ṣe ń lọ, a ní pẹ́ ń bí báyìí sóyè yín. Small adjustment. Gbogbo àwọn tó wà lábẹ́ canopy yẹn, ẹ jọ̀ọ́, ẹ kúrò ń bẹ̀, ẹ gbé chair yín kan fò canopy yẹn straight. Ó yẹ ẹ yọ ní canopy, ẹ yọ aṣọ ẹ kúrò. Ẹ̀yin boys, ẹ yọ canopy yẹn kan gbé gbogbo chair tó wà ń bẹ̀ kúrò. A fẹ́ canopy yẹn, gbogbo wa all equal before God. Kò séèyàn kan lábẹ́ canopy. Ọlọ́run, kájọ wà lábẹ́ ọ̀run kí ló wá lè dá. Ẹ ṣáà mọ bó ṣe ń lọ. Ọlọ́run. Ah. Èmi ò ní sọ̀rọ̀ ju o, àdẹ̀ ní pẹ́ bíbá ẹ, a tún padà lọ party secretariat. Ta ló lè rìn ìrìn òmìnira, ìrìn dẹrùn, èrò kí ìlú wa lè dá? Ẹ ṣáà mọ mo ṣe ń sọ. Gbogbo ẹ tó wà lábẹ́ canopy, ẹ dìde. Wọ́n fẹ́ yọ canopy, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ dìde kẹ́ jáde síta. Mr. Bọ̀dé, ẹ wá kó canopy yín, ẹ máa gbé canopy yín lọ, ẹ máa lọ tún straight. Wọn tún canopy. Hello, mo ṣe ń dúró ìsáà ní kí canopy yóò fold up lẹ́sẹ̀kẹsẹ̀. Ó yá, yọ irin ẹsẹ̀ canopy, ẹ yọ aṣọ ara ẹ kúrò, ká gbé sókè lọ́hùn yẹn. Ẹ yọ, ẹ tú kó yọ ẹsẹ̀ ẹ̀ wò ó, ẹ kúrò mẹ́ o, kó má wọlé ẹ lórí o. À ń tẹnumọ́ látàárọ̀ o. Ẹ̀yin tẹ̀ wà lábẹ́ canopy tẹ̀ ń sọ̀rọ̀, ṣé ẹ gbọ́ báyìí?
Ẹ tú canopy yẹn straight. Equal before. Rally eléyìí yàtọ̀, rally òmìnira ni, kò sún yín ni. Ẹ mọ iye tó ń ta bread lásán, ike ìrẹsì, Ọlọ́run oko ẹrú eléyìí á tún le, gbogbo a máa sá lọ gbẹ̀yìn ni. Àwọn àtún lọ padà wá Aflao SDP, òun nìkan ni o. Adéwọlé Adébáyọ̀ nìkan ló lè ṣe o.
Bẹ́ẹ̀ni o.
Èmi ò tún mẹ́lòmí o. Tó bá wù yín ká lọ dìbò fún wọn, it's not by force. Ẹ bá ti gba 5,000 fọdún 4, ₦200 ní per day.
Ìyá jẹ ìyá jẹ tiẹ̀ bàjẹ́. Wọ́n sọ fún yàn.
Ọdún 5 àti ẹ̀ mọ. Ọlọ́run ṣàánú wa o, àti sọ tiwa o, èyí tá a lè ṣe la lè ṣe o. Kọ́ yọ canopy kúrò, a máa bẹ̀rẹ̀ sìn. Tó bá ti yọ, máa gbé microphone lẹ́ àsáré ṣe ráńpẹ́. Ẹni tó fẹ́ gbàdúrà kó gbàdúrà ráńpẹ́, gbogbo ẹ̀ ráńpẹ́. Ẹni tó fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀ ráńpẹ́, ká lè kúrò bíbá ká bọ́ sí gbòòrò. À ń para lọ party secretariat kọ́mọ̀pamọ̀, a máa pariwo ẹṣin funfun. Hello, ẹ jẹ́ n kọ́ yín lórin kan, orin òyìnbó ni. Orin tá a máa kọ fún presidential candidate wa nìyẹn. Ẹ ń gbọ́, ẹ ní tí bá ẹ máa gbọ́, ẹ gbóyìnbó ẹ lè sọ, kò ń ṣe nǹkan tó máa le náà. Canopy ẹ máa yọ, mo dúró dè yín ní o tí mo fẹ́ fi kọrin o. Tí bá ti máa kọrin tó kẹ́ ti yọ canopy, kẹ́ ti kó gbẹrù yín lọ. Ẹ bá ní hero, bravo, bravo Adébáyọ̀, another hero, another hero. Ó ti tán. Kí ni mo sọ? Hero, bravo, bravo Adébáyọ̀, another hero, another hero, hero. Another hero, another hero.
Hero, hero, bravo, bravo Adébáyọ̀.
Adébáyọ̀. Hero, another hero.
Fáfàní àwọn tí wọ́n ṣe ń darapọ̀ mọ́ wa, èyí ni àkànṣe ìgbóhùnsáfẹ́fẹ́ tí ẹgbẹ́ òṣèlú Social Democratic Party SDP tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀, níbi tí wọ́n ti ń ṣe ìfilọ́lẹ̀ ṣíṣíṣọ lójú ìwọ́de ìpolongo tí ọmọ oyè sípò aláṣẹ wọn àti ọmọ oyè sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn, eléyìí tí àwọn ọmọ oyè wọn, ọmọ oyè sípò aláṣẹ tó jẹ́ ọmọọba Adéwọlé Adébáyọ̀, tí ọmọ oyè sí ipò gómìnà jẹ́ aṣíwájú onímọ̀ ẹ̀rọ Tóyìn Ọ̀jẹ́ṣínà táwọn èèyàn mọ̀ sí ètò, pẹ̀lú igbákejì wọn Alhaji Ààrẹ Gbẹ́ngà Olúyẹmí FCA, ọmọ oyè sípò igbákejì gómìnà. Ní báyìí, gbàgede Aké oníkálukú wà níbi tí gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ àti alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú SDP ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà, tìbútòrò ìpínlẹ̀ Ògùn, tí wọ́n ti wà níbí yìí láti fi àtìlẹyìn wọn fún àwọn ọmọ ẹgbẹ́ wọn. Ní báyìí, a ti fi àdúrà, wọ́n ti fi síbi ohun gbogbo. Bákan náà, alága ẹgbẹ́ òṣèlú SDP ní ìpínlẹ̀ Ògùn, Alàgbà Ọlá Williams, tí wọ́n jẹ́ alága ẹgbẹ́ òṣèlú SDP ní ìpínlẹ̀ Ògùn, àwọn náà wọ́n ti ṣe ọ̀rọ̀ ìkíni káàbọ̀. Ní báyìí, gbogbo ètò yẹn ó wọnú ara wọn. Àwọn olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú SDP wọ́n wà níbi tí kálukú wọn tí wọ́n dúró. Bákan náà, àwọn àgbà májò bàjẹ́ nínú ẹgbẹ́ òṣèlú náà, àwọn agbóhùnsáfẹ́fẹ́ lọ́lọ́kan òjọ̀kan, àwọn oníròyìn wọ́n wà níbí, àwọn ẹ̀ṣọ́ láàbò, àwọn ọlọ́pàá, àwọn sósè àti àwọn àmọ̀tẹ́kùn lónìrànràn, gbogbo wọn ni wọ́n wà níbí yìí láti jẹ́ kí ètò yẹn kó kẹsẹ̀ járí. Ẹ máa bá wa bọ̀, ẹ lè darapọ̀ lójú òpó Facebook iléeṣẹ́ rédíò wa Fresh 107.9 FM lábẹ́òkúta. Ibẹ̀ lẹ́ máa search fún ẹ, like ẹ̀, ẹ máa wá kẹ́ ẹ máa bá wa share ẹ̀. Bákan náà, àdúrà òmíràn ó tún ti fẹ́ bẹ̀rẹ̀ torí wọn ní àdúrà kì í pọ̀ jù.
Abẹ́òkúta àti ní Facebook àti lórí ìkànnì 107.9 Fresh FM. SDP ló tó ṣerú ẹ̀ lára bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ ká.
Fi àdúrà ká fi bẹ̀rẹ̀ ní ìlànà ti Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ kí Pásọ̀ Prince Adédòkò kí wọ́n wá ọdẹ́lẹ́yìn rẹ̀ kí wọ́n wá fún wa ní àdúrà nílànà ti Kìrìsìtẹ́nì, ká fi ohun gbogbo tá a fẹ́ ṣe ń bí ká fi lé Ọlọ́run ọba lọ́wọ́. SDP, àdúrà o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún Ọlọ́run tó dá wa. Tí a bá dé fìlà, ẹ jẹ́ ká sí fìlà yẹn. Ẹ sí fìlà yẹn fún Ọlọ́run. Whether you put on face cap or you put on normal cap, please remove it to give respect to God Almighty who created us. Ẹ bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run àgbáyé, ọba àwọn ọba, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó mọ ọjọ́ ìníró, ọba tó jẹ́ ká adé àjọ tí ọjọ́ ìní sì kò, ọba tó tì wá láti ìgbà tá a ti bẹ̀rẹ̀, tó tún máa wà pẹ̀lú wa nígbà tó máa dópin. A fọlá fún yín, a fi ìyìn fún yín, a fi ògo fún yín. Ẹ gbọ́ ọpẹ́ wa, ẹ gba ìyìn wa. Ìlànà àkọ́kọ́ lélẹ́yìí, flag off, láti gbé ìgbésẹ̀ láti dé Aso Rock, láti dé Òkè Mọ́sàn, láti dé National Assembly. Olúwa ó ní gbogbo nǹkan tá a bá ti rò, oníkágbà ó ti rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wà tí mo ń rí yín, ọ̀pọ̀ èrò, mo mọ̀ pé àwọn táwọn mílẹ̀ ní a wà ní thousands. Tẹ́nikẹ́ni bá mú èèyàn mẹ́wàá mẹ́wàá jáde, ẹ̀mọye millions tá a máa jẹ́ fún Social Democratic Party. Party tá a mọ̀ látijọ́ tá a ti dá Nàìjíríà sílẹ̀ tí ò lábùkù. Láyé Abíọ́lá kò lábùkù, kò sábùkù kan tí party kankan fi lè kan Social Democratic Party. Nígbà tá a wà ń bẹ̀ lákọ̀ọ́kọ́, gbogbo yín lẹ́ ń jẹ, lẹ́ ń mu, lẹ́ ń rán ọmọ nílé ìwé, iná tàn, omi wà, títì dára. Ìgbésí ayé yẹn ni a tún fẹ́ padà sí báyìí. Olúwa fi fún wa. Mo rọ̀ yín ẹ̀yin èèyàn wọ̀nyí, Olúwa gbé wa délé ìlérí, Olúwa gbé wa délé ìlérí. Ìyà kì í somi ọbẹ̀, a ò ní jìyà mọ́. Ìyà wa ti dópin lábẹ́ President Adéwọlé Adébáyọ̀, ó dópin. Láyé Ẹnjìníà Tony Ọ̀jẹ́sínà, ó dópin. Láyé àwọn senator, rep, assembly, ó ti dópin. Nítorí àwọn tí a kó síwájú yín tó fẹ́ represent yín, àwọn tó ń bá yín gbé ni, àwọn tó mọ̀ yín ni, àwọn tó máa fẹ́ ìṣẹ́ yín ni. Nítorí eléyìí, kí Ọlọ́run kó fàṣẹ sí i. A ti bẹ̀rẹ̀ láyọ̀ pẹ̀lú àdúrà lẹ́nìí, a ó parí láyọ̀ ní orúkọ Jésù Kristi ní a gba àdúrà.
SDP, ẹ bá mi sọ dáadáa, ẹ sọ bí ẹni tó sọ fóònù nù tó ń wá káàkiri ni. SDP, ẹṣin funfun, ògo tuntun, ẹ bá mi pàtẹ́wọ́ fún SDP ẹjọ́ tó lọ náà. Àbúrò wa náà wà mí, mo sọ fún ipá àwa mẹ́ta la wà níbà yìí lónìí, àwa mẹ́ta pàǹgọ́gbì sọ̀rọ̀sọ̀rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwa tá à ń dá gọ̀jọ́ gọ̀jọ́ lójú ogun. Akíntóyè ti bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ pé Moses ọmọ bàbá pásítọ̀ kó náà bá yín sọ̀rọ̀.
Ẹṣin funfun ṣẹ́gbẹ́ni àbẹ́ ẹ̀gbẹ́rin, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, kò bá wa lára mu. Ẹ kọrin tí ẹ sì fẹ́ yà ni. Ìyà yìí tó gẹ̀.
Ìyà yìí tó
Ẹ mọ̀ Ìmọ̀ fún yín jẹ́ mi.
kò bá wa lára.
Wọ́n ní ká wò sùn kò tán ṣẹ́, kákárí bọnú òkan ohun tó ń ṣe ni ẹnu ẹni la fi ń kọ méje. Ìyà yìí tó àbí òtó? A ti gbàdúrà ní ti ìlànà. Ẹ jẹ́ kí a pe Alhaji Musa Olómù, Dr. Musa Olómù, Dr. Alhaji Musa Olómù, tí wọ́n jẹ́ chief imam gbogbo Ìjàyè pátápátá, láti wá fi àdúrà bá wa sílẹ̀kùn ètò náà nílànà ti ẹ̀sìn Islam.
Takbir.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور. All approbation, adoration, and glorification is due to none but All approbation, adoration, and glorification is due to none but Allah, the one who holds the sovereignty of the heavens and the earth, the one that gives power to whom he wills. He retrieves power from whom he wills. He abases whom he wills, and he honors whom he wills. We thank him for reviving us after the temporary death yesterday night. We thank him for his noble blessings in succession. May the peace and the blessings of Allah be unto our noble Prophet Muhammad, sallallahu alayhi wa sallam, his companions, and the generality of the Muslims. A kí Ọlọ́run ọba tó máa ń gbé èèyàn dépò, ọba tó máa ń yẹ̀yẹ́ ẹni tó bá wù ú, ọba tó ń gba àpọ́nlé kúrò lára yàn, ẹni tọ́lọ́run ò bá gbépò fún ẹnìkan ò lè gbépò fún un. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pa àsùn lálẹ́ àná, àtúnjí sáyé láàárọ̀ yìí. Ọ̀pọ̀ nú àwọn tá a jọ sùn wọn jí sáyé.
Hello, hello.
Kí Ọlọ́run wo ọlá àti Ànábì wa Muhammad. Ìyà tó jẹ wá lórílẹ̀‐èdè yóò tó gẹ́ báyìí. Nígbà táwa wà níléèwé, free education la jẹ ọlá ẹ̀. Ọmọ ọ̀yẹ́ elélùbọ́ ló dúró síwájú yìí tó ń sọ òyìnbó pẹ̀lú oríire ti àwọn Awólọ́wọ̀. Báwo làwọn ọmọ mẹ̀kúnnù tó ṣe ní wàá jẹ ìyà kú? Abẹ Ọlọ́run kọ́lọ́n bá wa gbé fún àwọn tí wọ́n lè ṣe. Ẹni tá a dẹ̀ ń rò pé ó máa lè ṣe náà, àwọn náà ní prince.
À ń tẹ̀síwájú lórí àkànṣe ìgbóhùnsáfẹ́fẹ́ tí ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀. Ní báyìí, a ti fi àdúrà bẹ̀rẹ̀ nílànà ti Kìrìsìtẹ́nì. Ní báyìí, àdúrà nílànà ti Mùsùlùmí òun ló ń tẹ̀síwájú látọ̀dọ̀ Ìmáàmù Musa Olómù tí wọ́n jẹ́ Chief Imam gbogbo ìlú Ìjàyè. Àdúrà ìbẹ̀rẹ̀ nílànà ti Mùsùlùmí òun la fi ń tẹ̀síwájú. Ẹ lè darapọ̀ lójú òpó Facebook yẹn, Fresh 107.9 FM lábẹ́òkúta lẹ máa ṣáàṣì fún, ẹ máa follow ẹ̀ kẹ́ máa wá kétékété bí ẹ ṣe ń gbọ́ wa. Ní báyìí, gbàgede Aké, ààfin Aláké òun la wà báyìí, níbi tí ètò náà tó ti ń gbìnàyà. Gbogbo àwọn èèyàn wọ́n sì ń darapọ̀, àwọn ikọ̀ ikọ̀ lẹ́ka òṣèlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n sì ń darapọ̀ mọ́ wa. Ẹ máa bá wa lọ níbi àkànṣe ètò náà. Ẹ kú kalẹ̀.
Tó jẹ́ pé òun ló ní lọ́wọ́, kọ́lọ́ má jẹ́ ó bàjẹ́ fún wa. Gbogbo àwọn whoever have intention to truncate the intention of all these people, we pray to Almighty Allah to disgrace them, to let them die of ignominy. Ọba tó máa ń dójú tì yàn, gbogbo ẹni bá fẹ́ dójú tẹ ẹgbẹ́ ìkọlọ́ba wa dójú tì wọ́n. Èrò wa ni wípé kí wọ́n gun ẹṣin yìí, kí wọ́n gùn dábùjá, kọ́lọ̀ ń ṣe bẹ́ẹ̀ fún wa. Bíyàkí bisimilahi Rahman rahim. Wàmà lana alátawakkala ala Allahi. Qad hadana subulana wala nasbiranna ala ma ataytumuna. Wa ala Allahi falyatawakkalil mu'minuna. In yansurukumullahu fala ghaliba lakum. Wa in yansurukum fama
We're still live at the Ake Palace ground, where the Social Democratic Party, SDP, are doing the presidential and gubernatorial campaign flag off, which is happening here this Saturday afternoon. Because the event kick-started earlier today with the unveiling and commissioning of the presidential campaign office as well as the state secretariat, and then they did have a walkthrough rally from the secretariat of the party to the Ake Palace venue. We're now at the Ake Palace ground where the governorship and presidential campaign flag off is happening. The program, of course, kick-started with prayers in the Christian way and the Muslim way, which was just concluded. And with the prayers, they signify the very start of the governorship and presidential campaign flag off of the Social Democratic Party. Because supporters of the party, all decked in the colors of the party, are here. They've trooped out en masse to the Ake Palace ground as the party hopes to seize power at the state and, of course, at the national level. Remember, as I said today, here present are stalwarts of the SDP, as well as the Social Democratic Party presidential candidate Prince Adewale Adebayo, and of course the governorship candidate Engineer Tony Adesina, who was the commissioner under the government of the former governor Gbenga Daniel. They are all part of the leaders of the SDP that are here. You can watch us live at Fresh FM, facebook.com/FreshFM Live. You can watch us on YouTube as well. We are live on our social media platforms. Remember, this broadcast is brought to you by the Social Democratic Party, who are having their governorship and presidential campaign flag off at the Ake Palace ground this afternoon.
Wípé àkókò ti tó láti dìbò. Wípé àkókò ti tó láti dìbò SDP. Ẹ lọ sọ fún àwọn tó máa bá wa dìbò. Ẹ lọ sọ fún àwọn tó máa bá wa dìbò. Wípé àkókò ti tó láti dìbò. Wípé àkókò ti tó láti dìbò SDP.
Thank you.
Ẹ lọ sọ fún àwọn tó máa bá wa dìbò.
Àwọn ẹgbẹ́ òṣèlú tó ń kó wa jẹ lọ́wọ́lọ́wọ́
Àkókò ti tó láti dìbò.
ṣe ni wọ́n fi ọ̀rọ̀ ẹ̀ wá. Please calm down, calm down, please calm down. Tí ọ̀rọ̀ bá dójú ẹ̀, jẹ́ ká sọ ọ́.
Ẹ jẹ́ ká sọ o.
Ìnira ìpọ̀jù. Àwọn Fúlàní ń jà wá lólè. Àwọn Fúlàní.
Torí bí kíkà láyé tàwa, ó ṣáàjú pé kálá kò bá kó. Láti ní èrò máa tún kà sí lọ dájú. Pàtó àwọn èèyàn tún máa tọ̀hún lọ́lọ́.
SDP, SDP, ẹṣin funfun. I want to welcome every one of us. Please stop now. Stop. I want to welcome every one of us to this flag off event. A máa ma kó méjèèjì papọ̀ ni gbogbo ẹ̀ la máa ma ká kí gbogbo wa fún ohun tá a fẹ́ ṣe ní bíbá ní èní. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ o than to just quickly welcome and introduce our dignitaries in the house. Ladies and gentlemen, I want to welcome our National Secretary, Dr. Olu Agunloye. Please put your hands together for Dr. Olu Agunloye in our presence. These are one of the great leaders in Nigeria. They have been there.
Ní báyìí wọ́n ti ń ṣe alága ẹgbẹ́ òṣèlú SDP ní ìpínlẹ̀ Ògùn, Alàgbà Ọlá Williams, wọ́n ti ń ṣe àfihàn àwọn ikọ̀ ikọ̀ nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party SDP eléyìí tí wọ́n ti wà ní gbàgede ààfin Alákẹ́ńbì. Ẹ ti mọ̀ pé igba ẹ̀kẹ́ báyìí ní ń dáwọ́ tilé, igba aláàmù ní ń dáwọ́ tí ẹ̀bá ògiri. Wọ́n ti ń ṣe àfihàn àwọn ìkàn ìkàn nínú ẹgbẹ́ òṣèlú náà àtàwọn alátìlẹyìn tí wọ́n ti wà ń bèè lóní bìbà. Ẹ máa bá wa ká lọ lórí àkànṣe ètò, àkànṣe ìgbóhùnsáfẹ́fẹ́ ìfilọ́lẹ̀ ìwọ́de ìpolongo ìbò ọmọ oyè sípò aláṣẹ àti ọmọ oyè sípò gómìnà, àkànṣe ètò tí ẹgbẹ́ òṣèlú SDP Tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀, ẹ jẹ́ kí n fà yín lé àwọn iye kan mi, àwọn tí elédè Gẹ̀ẹ́sì, ẹ jẹ́ kí n fà yín lé wọn lọ́wọ́ láti bá wọn tí wọ́n ń tẹ̀lé ètò yìí nílànà Gẹ̀ẹ́sì láti bá yín sọ̀rọ̀.
Okay, so we're still live at the Ake Palace ground where the Social Democratic Party, SDP, are having their governorship and presidential campaign flag off. Currently, you are listening to the chairman of the Social Democratic Party here in Ogun State, Mr. Yinka Ola Williams, who of course is giving his welcome address as well as introducing some of the dignitaries of the Social Democratic Party just as they move on to other activities that will culminate in the handing over of the party flag to the various candidates of the SDP here in Ogun State, inclusive, I mean, including the governorship candidate, Engineer Tony Adesina. The national leadership are also here. They will also be showing to the people of Ogun State and the supporters of the SDP the presidential candidate of the SDP, Prince Adewale Adebayo. The SDP with a full representation on the ballot and various positions when the general elections come our way in February. Because at the moment there are a lot of supporters all decked in the SDP colors, bright colors, and waving the flags of the party. And trust us to be here to make sure that you have the very best of the feel of the governorship and presidential campaign flag of the SDP. As we said earlier, we're live on Facebook, facebook.com/FreshFMLive, or you search for Fresh FM Abeokuta on Facebook, and you can watch us live. You can also watch the activities there on YouTube as well as various of our social media platforms. Well, it's a full complement of the team that is in the Ake, that is at the Ake Palace ground this afternoon. Samson Akindele is with us as well, and together we will attempt to put into perspective the activities that are going on here, and of course the position of the SDP as of today. The Social Democratic Party, just resonates in the minds of quite a number of Nigerians, especially in the Southwest, because of the fact that the late Moshood Kashimawo Abiola was a candidate of the party when he vied to be the president. Of course, you know what the story is as regards what happened at the 1993 election, and there has always been that sentiment and that somewhat traction for the SDP because of those. But over the years, there's been many other political parties that have come up that have maybe overtaken the SDP. You could put it like that as far as popularity is concerned. But you could argue that the Social Democratic Party remains a party that has some level of love, especially here in the Southwest, because of the happenings of many, many years ago. As I said, Samson Akindele, of course, also here at the Ake Palace ground. Good afternoon, Samson. It's a very noisy and busy atmosphere. A lot of color, a lot of color, and the supporters are here. I was just saying that for the SDP, especially in the Southwest, because of the happenings of 1993 and that, there is some love, so to speak. But so many parties have come out since the years down the line that also get a lot of love. But they will, of course, be riding on the activities of many years ago and the popularity of the SDP, especially here in Abeokuta, and they will be pushing that to the people here today.
Let's put our hands together for him one more time. I also want to recognize, hello.
Consider what when you consider the history of the June 12. So with that significance, you want to say, okay, it's a party to reckon with. But we've moved away from that. We are now in a new era. Since 1999, we've had unbroken democracy, and SDP is still saying that, look, we are still here. We are still the party to give people the necessary hope, not hope as some people are touting it. So for SDP, it's that time for people to take them seriously again, and that is why they are making this time this kind of rally available, making sure that they start their flag off right here in the home of MKO Abiola, the late MKO Abiola, because Abeokuta is significant.
With Hope 93 and the SDP.
I want to introduce, he also came with his wife.
Even though we are in a new era, the SDP of now and then, they are still bounded together because that's where the story began.
Let me quickly recognize the wife of the deputy governor, Her Excellency. Welcome ma.
And you cannot tell that story without coming to a place like this where the symbol of June 12 at that point was born.
Mo pé mo sùn nìyẹn o, ẹ̀rọ ọlọ́ṣẹ́ o, ìbára ní kankan wà bẹ́ẹ̀ ní dúró ju wọn o, ẹ treat wọn with care o. I want to recognize our senator,
And it's just a fantastic atmosphere here.
his one and only Engineer Doctor, hello, kí ni mo sọ?
You have the party faithful here who are enthusiastic. Many of them are seeing their presidential candidate for the very first time.
Engineer Doctor Adewale Adenaike Ogunri.
You could see the excitement in them when the man rode into this place in a motorcade with other party officials.
I want to recognize our House of Rep, Honorable Adeola Azeez.
Many of them are also seeing their national chairman for the first time. So I think that explains the frenzy in the atmosphere that we've seen here today.
Adeola Adeo Azeez, I hope you know her, is the daughter of our father,
So people are waiting just to hear what message the two major candidates here, talking about the presidential candidate and Engineer Ogunsina, who is the party's candidate in Ogun State.
Paul Adebanjo. I think I want to quickly round up here.
Because the various candidates are being introduced to the supporters here. As Samson pointed out, for quite a number of the supporters, it's probably the first time they are getting to see firsthand the presidential candidate of the party and, of course, the national chairman. Just recently, just a couple of minutes ago, the chairman did introduce one of the candidates for the Federal House of Rep seats, Madam Adeola, who is the daughter of Pai Adebanjo, who I'm sure many, especially in the Ijebu axis, are well aware of.
Hello. I omitted someone very, very
His father has gone the way of obedience.
Well, in that regard, and well, it to some extent, gives the beauty of democracy, where you could have a family where there are divided opinions and different allegiances, so to speak, but there is that respect.
important. No, SDP, SDP, I want to recognize the Deputy General of the Presidential Campaign Council.
Democracy allows it. Even you find brothers, sisters, cousins who will go different ways.
She's not only the decorum, she's also a presidential aspirant, the first ever runner-up of the presidential campaign, presidential election at the primary in SDP,
Doesn't mean, after election or electioneering, the family will not remain the same. It means that your choice is not my choice. And democracy allows plurality of choices. So that's why you have that. If there's anything to the contrary, then you will be talking about autocracy, which is quite directly against democracy, which allows choices.
Mrs. Karita Okunnu Lamidi. Please let's put our hands together for her. She's humble, she's great, she's passionate, and she believes in SDP.
Well, we will definitely, only time will tell what the chances of all these candidates are, but of course, the Social Democratic Party faithfuls will be hoping that the chances are bright for their party when the general elections come our way.
SDP, let's put our hands together for her one more time. I've been told I have 90 seconds to do this thing, and I'm therefore I want to recognize chairman, Mr.
We're live here at the Ake Palace ground, where the Social Democratic Party is doing the governorship and presidential campaign flag up, and of course introducing some of their candidates to the supporters here at the Ake Palace ground.
Paragon, Dr. Olumide Lawrence, Paragon himself, Ọmọdéda. I want to recognize Honorable Kola.
We'll let you now, listen more to what is being said here by the chairman of the party as he welcomes the supporters to the event and of course introduces the candidates to them.
Quickly, let me just say my name shouting it. Honorable Gbadebo
You remember, you can watch us live across our social media platforms, Facebook, Twitter, YouTube as well.
Let's put hands together for him, sir. Thank you very much.
We're there. Keep it locked on Fresh 107.9 FM as we, of course, get back to proceedings at this campaign flag off.
Abẹ́òkúta North. Olúwa ní ilẹ̀ Àbújáde Odògbólú local government.
Honourable Daudu Olúwaṣèyí, Shagamu Constituency 1.
Honourable Ajibo Gafar, Yewa North Constituency 1.
Honourable Lawal Kíkẹ́lọ́mọ Saidat, Abẹ́òkúta South.
SDP! SDP! Owóyẹmí Ismail Olúṣẹ́gun from Adó-Odò Ọ̀tà Constituency 1.
Honourable Liadi Ibrahim, Imeko Afon State Constituency. SDP.
Ọ̀sánjú Ìbùnmi Peter, Abẹ́òkúta North Constituency. SDP.
SDP. My name is Bamigbaye Afolake Abiola, Obafemi Owode Constituency.
My name is Honorable Ayo Olomu, Abeokuta South State Constituency 1.
And also our chief for Shilalu is also here with us, representing it for one. God bless you, sir. I think I'm done. 90 seconds, my time is up. I wanted to talk before, but there's no time. Another time will always come. SDP.
Ní wá a ó bá nìkan ṣọ̀tá o, ẹni rẹ̀ jírí lè jí pa. Òjò ní wá a ó bá nìkan ṣọ̀tá o, ẹni rẹ̀ jírí lè jí pa. Ó ti dá mi lójú pé ẹni bínú wa èmi roko síbi àtijọ́, tó bá roko síbi àtijọ́, èmi pọnmi síbi àti mu, tó bá pọnmi síbi àti mu, èmi mọ̀nà tó máa gbọ́.
Thank you. All right, thank you very much. The chairman of the state, Otuba Olawa Williams Yinka, has just spoken, and I think we need to do it the way it's supposed to be done. Distinguished ladies and gentlemen, we have fleets of very, very important personalities here. First, let me introduce you officially the national chairman, Alhaji Shehu Kaban, is there. Please put your hands together for him. National Secretary Dr. Olu Ogunloye is right here too. Put your hands together for him. National Youth Leader Mr. Ogbonna Okuchukwu is right here too. Put your hands together. Then our Southwest National Vice Chairman in person of Chief Silas Alani. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ. Assistant Director General Southwest, Honorable Banji Aluko. The Southwest Secretary, Mr. Femi Olani, is here too. Senator Ugochukwu Uba, Member Presidential Campaign Team. Professor Femi Olufumilade, Member Presidential Campaign Team. They are all here. Now we want to listen to, yes.
SDP, we need to leave here as soon as possible. Now, just 2 minutes. Hello, not more than 2 minutes. The National Vice Chairman, Southwest, please, 2 minutes to address us. Please, we time it, not more than 2 minutes. After 2 minutes, I collect the microphone. We need to make it very fast. 2 minutes.
SDP, SDP, SD&P, ẹṣin funfun. The National Secretary of our.
Ní báyìí wọ́n ti pe alága àpapọ̀ lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù nínú ẹgbẹ́ òṣèlú SDP, Social Democratic Party, láti wá bá àwọn èèyàn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìmúlọ́kọ́lé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìkíni kú oore, ìwàásù, omi ọgbọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní báyìí àwọn ikọ̀ ikọ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà wọ́n ti ń wọlé lọ́kọ̀ọ̀kan ìjèjì. Bí wọ́n ṣe ń wọlé náà ni wọ́n ń ṣe àfihàn ọwọ́ nígbà tí kálukú ń sọ ojú ìwòye rẹ̀ lójú ọ̀nà àti jẹ́ kí ọsàn kó so dídùn tàbí kí ẹ̀kọ́ kó gbójú mímu wá fún wọn níbi ètò ìdìbò àpapọ̀ eléyìí tí a ti ń wò lọ́ọ̀kan yìí àti ti ìpínlẹ̀ Ògùn.
Àfẹ́mọ́ àfẹ́jìyà mọ́. Àgbájọ owó lọ́jọ́ ń ṣe kí ni tàbí ń sọ̀yà. Ẹja gbárùkù ti president wa, ẹja gbárùkù ti gómìnà wa, ẹja gbárùkù ti senators wa, ẹja gbárùkù ti àwọn house of reps wa àti àwọn assembly wa, ẹja gbárùkù. Á ṣe é ṣe o, á ṣe é ṣe o. SDP.
Thank you. Please, we don't want anybody standing on calling people again. Just stand on existing protocol. We need to leave here. I want to call Dr. Aluko. Is he here? Assistant Director General, Southwest.
Dr. Aluko, is he here? On this note, ladies and gentlemen, I want us to put your hands together for the executive governor, the executive governor of Ogun State, the one and only one.
Ní báyìí, wọ́n tún ti pé igbákejì ọ̀gá àgbà pátá fún ìgbìmọ̀ olùpolongo náà láti wá bá àwọn èèyàn sọ̀rọ̀.
Ọ̀jẹ̀ṣínà ti dé o, ó yá, aṣíwájú ti dé o, bàbá ètò ti dé o, aṣíwájú, bàbá ètò ti dé o, ó yá, ó yá.
Ní báyìí, inú ayọ̀ ṣẹ̀ṣẹ̀ òun làwọn èèyàn wà báyìí nígbà tí ọmọ oyè sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn lábẹ́ àti bàbá ẹgbẹ́ òṣèlú SDP, onímọ̀ ẹ̀rọ Tóyìn Ọ̀jẹ́ṣínà táwọn èèyàn mọ̀ sí bàbá ètò, òun ni wọ́n ti pè wá sórí àpèrè báyìí láti báwọn èèyàn sọ̀rọ̀ kí wọ́n lè mọ nǹkan tí wọ́n gbé lọ́wọ́. Ẹ kú kalẹ̀.
Well, dear listener, right now we are about to listen, the faithful are about to listen to the candidate of SDP in Ogun State, Engineer Tony Ojesina, who is expected to welcome the party faithful that are here, at the same time, tell them about what the party has for the people of the state.
Greatest Nigerian student, articulate Nigerian student, greatest Gugu, greatest Gbagba, Kulukulu.
This is the way I wanted to be. Yeah, I want to be a doctor. Yeah, I want to be a leader. Yeah, I want to be a leader. This is the way I wanted to be.
It is because of you, because you want to be a leader, that we are doing this.
Solidarity forever. We shall always fight for.
Let me tell you something. Let me tell, listen to me very carefully. You are youth. Your time is now. When we were growing up, at the age of 30, 31, our leaders who are youth, they have become heads of state, they have become premier of Western State, and they are youth. But now, after the military era, after no school, no school, strike, strike, our youth that should be doing something useful, the opportunities have been robbed from you. We will return.
Lọ́fẹ̀lọ́fẹ̀ ni bàbá fún wa. Education, education, lélelélele. Lọ́fẹ̀lọ́fẹ̀ ni bàbá fún wa.
You see, you must get your opportunity back for your own era. So when we get to government, we have determined
That in every major city, we will have what we call youth centers. Now, that's right. Yes. Now listen. At those youth centers, we will have people that will mentor you. We will have talent hunts. We will teach you how to fish. You know,
As e dey sweet us, e dey pain dem. As e dey pain dem, e dey sweet us. As e dey sweet us, e dey pain dem. As e dey pain dem, na e dey sweet us. As e dey sweet us, e dey pain dem. As e dey pain dem, na so e dey sweet us. E dey pain dem. As e dey pain dem, na so e sweet us.
I want you to hold on to one thing, because you are the biggest thing on our program. This is the youth. When you give a child a fish, you feed a child for once. But when you teach a child how to fish, you feed the child for a lifetime. We are going to teach you how to fish.
Winner, oh, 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 winner, winner, oh, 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 winner. Ọ̀jọ̀ṣínà, you don win, oh, winner. Pátápátá, you go win forever. Winner, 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 oh, oh, winner, winner, oh, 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 winner. Ọ̀jọ̀ṣínà, you don win, oh, winner. Pátápátá, you go win forever, winner.
You will graduate in Ogun State institutions on time. You will become business owners, small business owners, because we will teach you how to fish. We will take you away from the street so that you can have your own homes and stop living with your parents at the age of 30 and 31. Ẹ jẹ́ sọ nǹkan kan fún yín. Ṣé ẹ rí ẹ̀yin ọ̀dọ́? Ìdí tèmi ṣe ń dìbò nítorí ẹ̀yin ọ̀dọ́. Nígbà tí mo wà ní ọmọ 30 ọdún, mo ti di president company ní Amẹ́ríkà, ọmọ 30 ọdún. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, gbogbo ẹ̀ ti yí padà, ó dẹ̀ láti yí padà sí rere. Ẹ̀yin màmá tẹ́ wà bí ìbá ti dùn tó, báwọn ọmọ yín ṣe ń kúrò ní school, wọ́n máa mú oúnjẹ wá fún yín, àbí? Ṣùgbọ́n kí ló ń ṣẹlẹ̀ sí i? Àwọn ọmọ yẹn tó bá ń kúrò ní school, wọn ò rí nǹkan ṣe. Tó bá dẹ̀ rí nǹkan ṣe, wọn ò lè mú nǹkan wá fún yín lé. Tó bá mú nǹkan wá fún yín lé, àwọn náà ò ní rí nǹkan jẹ. Nítorí pé wọn ò rí nǹkan jẹ, àwọn òṣèlú á bẹ̀ wá sí lò wọ́n fún iṣẹ́ burúkú. Ebi pa wọ́n, wọ́n á di yahoo. Ebi tún pa wọ́n, wọ́n á di yahoo plus. Àbí a máa yọ ẹ kúrò lọ́rọ̀ yín torí pé ọmọ Ọlọ́run ni.
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our right. Soli, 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 solidarity forever. Sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè. We shall always fight for our right.
Nínú cabinet tá a máa form, gbọ́ mi o, nínú cabinet tá a máa form tá a bá dọ́fíìsì, tá a bá ní kọmíṣánná 10, márùn-ún ẹ̀ láti jẹ́ ọ̀dọ́. Ẹ lọ kọ sílẹ̀.